Gbogbo ẹ̀yin aráalé, ètò ṣì ń tẹ̀síwájú. Orísun Estate ń tà wìtìwìtì. A wà ní Ṣìmáwá, a wà ní Fọ̀, a wà ní Bẹ̀jù Lẹ́kì. Kódà gan lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbé wọ̀lú Àbújá, a gbé wọ̀bẹ̀. Ẹlòmíì máa ní, "I don't want to stay in Abuja." Ẹ ó níbi tí mo fẹ́ dúró sí. Ẹ wo ibi tá a kàn sí ní Àbújá, ó yàtọ̀. Ibi táwọn governors, àwọn senate, ibi tó ń gbé gangan gangan la ṣe kí ni la kàn sí. Ẹ wá ra lẹ́yìn ní Àbújá. Uptown Lounge and Bar ọ̀gbẹ́yìn fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe, birthday parties, ẹlòmíì gan fẹ́ ṣe batch evil. Ẹ wo gbogbo ọ̀nà ló gbà yín. Àlejò wa ṣì wà nínú ilé àgọ́dọ̀, Sam Ebube. Ẹ fún mi lórin.
Kábíyèsí.
Ẹ má fún mi ní kábíyèsí.
Ok, kakọ Ọpẹ́ ọpẹ́ sọ́lọ́run ọba, ògo ògo fẹ́lẹ́dùmarè, oore rẹ láyé mi ó pọ̀ jaburata, èmi ò ní dábàrà mọ́ ẹ jẹ́ sí ọ, mo wá ṣọpẹ́.
Ẹ fún mi ní mi. Ẹ tún kọ sí, ẹ tún kọ sí.
Kí n gbọ́ à, mo wá ṣọpẹ́. Ọ̀wàwà wo ti wé Elédùmarè, mo dúpẹ́ ọba, mo wá ṣọpẹ́. Grim grim grim, ọba tó já ọ̀tá mi láyà, Kárẹ́ bà mí, mo wá ṣọpẹ́.
mo wá ṣọpẹ́.
Kí n gbọ́ sẹ́,
mo wá ṣọpẹ́. Ah! Ẹ wo, Ọlọ́run ṣiṣẹ́ agbára nínú ayé yín, Ọlọ́run ṣiṣẹ́ agbára nínú ayé yín. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ kàn go, ẹ look very very good. Kí ló dẹ̀yìn òyàbàrà sí hip hop tó wáyé pé Ọlọ́run ọba nìkan lẹ́ ń kọrin fún?
Iṣẹ́ tí orí bá rán ni lèèyàn ń ṣe.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ẹni bá ẹ dáhùn béèrè mi.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ máa wò pé ah ah, bẹ̀bẹ̀ ń flow lórí ètò.
Ó ń flow, swagger yìí pọ̀, swagger yìí pọ̀.
Tí a bá wò ó dáadáa, iṣẹ́ tí orí rán ẹni lèèyàn ń ṣe kí èèyàn má bàa jẹ̀bi. Iṣẹ́ tí orí rán mi níṣẹ́ mi tí mo ń ṣe, òun ni mo gbọ́njú bá, òun dẹ̀ ni mo yàn láàyò. And àwọn tó ṣe ti tọ̀hún náà, most of wọn náà, wọ́n lọ sí church o. Mo ti lọ perform èyí tí mo bá yẹn ọkàn ní, ah, báyẹn ṣe tó wá, mo ní, "Ah, so you used to come to church?" Ó ní, Ó ní that was, I was surprised.
Ah, ah.
In fact, there was a of recent mo pàdé yẹn kan náà of recent ní apàdé ní embassy. Secular, she's one of the top secular lady. She was like, "Sam, I love that your song Kabiyesi." I said, "Ah." She said, "I used to sing it when I was in choir back then." I said, "Why not now?" He said, "Ah, this is my own work that I'm doing.
Ah, ah.
I still go to my church to minister on daily basis." I said, "Really?" So iṣẹ́ tí kálukú yàn láàyò, òun lèèyàn máa ń wọ́n ní ẹni tíyàn bá ń bá nájà báyìí Mọ́.
lèèyàn ń kọjú mọ́.
Iṣẹ́ tí orí rán àwọn làwọn ṣe, iṣẹ́ tí orí dẹ̀ rán àwa náà là ń ṣe. Ní ẹgbẹ̀yìn kọlọ́n àṣẹ Ọlọ́run jẹ́ gbogbo wa ṣe débi èrè ní gbogbo wa ń gbà ládùúrà.
Àmín. Nínú àwọn tí ẹ sọ ìta bá tẹ̀ ní pé kẹ collabo pẹ̀lú hip hop artist kan tó wù yín dáadáa, èwo gan lẹ́mù? Àbí àwọn wo gan lẹ́mù?
Ẹ jẹ́ àṣefihàn dìgbà tẹ́mi bá ní pé kí n ṣe, tẹ́mi bá ní kí n má ṣe, mi ní ṣe.
Ẹ̀mí mímọ́ kẹ̀.
Ah.
Ẹ ní kan tẹ nífẹ̀ẹ́ sí tẹ ní pé
Ẹgbẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, gbogbo ọ̀rẹ́ ni gbogbo wa jẹ́. Ó dàbí ìgbà tí mo lọ síbi conference tí gbogbo wa dẹ̀ wà níbi adẹ, gbogbo wa ń gist, à ń sọ̀rọ̀ bọ̀, àmọ́ a wà nínú ẹ̀, a wà pẹ̀lú wọn, kò mí pé a jẹ́ ọ̀kan lára wọn. We are in the world, but we are not of the world. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ìwọ ó yàtọ̀. Ah, ní ah, bàbá gospel, wọ́n ṣe bàbá gospel. So normally wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àyè gospel yàtọ̀ sí títí wọn, àmọ́ gbogbo wa pátá ọ̀kan báyìí ni gbogbo wa jẹ́ nínú iṣẹ́ orin kíkọ yìí.
Bẹ́ẹ̀ ṣe dáhùn ìbéèrè yẹn, mo nífẹ̀ẹ́ sí dáadáa. Ìjákulẹ̀, challenges, báwo lẹ ṣe ń rìn? Báwo ibo gan ló ti mú yín tẹ ní, "Ah, mi ní ṣerú iṣẹ́ yìí mọ́, mi ní ṣe yìí mọ́," àbí kẹ́ lọ fún stage performance kan tí wọ́n ṣe yín báṣubàṣu torí ẹ̀ tí di star àbí ẹ̀ tí derúkọ tẹ wá yìí? Báwo lẹ ṣe ṣe?
Tí a bá wò dáadáa, kò síṣẹ́ téèyàn bẹ̀rẹ̀ ní kékeré tí ò ní àwọn àdojúkọ tiẹ̀.
Yóò ní kọ́lọ́fín.
Kọ́lọ́fín, kálukú ní kọ́lọ́fín títí ẹ̀. Àmọ́ ohun kan ni mo máa sábà sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá nílé, àwọn olólùfẹ́ mi: ohun yòówù tí ó wù kẹ́ lè máa là kọjá, ẹ ṣáà máa wo ọjọ́ iwájú ẹ̀, ìdùnnú láti lè máa tẹ̀síwájú ó máa wà ń bẹ̀, because oríṣiríṣi lèèyàn máa bá pàdé.
Èèyàn tiẹ̀ bá pàdé.
Nígbà tí mo bẹ̀rẹ̀, àìmọye ọ̀pọ̀ àti ẹ̀dúpẹ́ Ọlọ́run báyìí fún íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayárajàra bí Ayárabíàṣá pẹ̀lú Orísun.
Ayárabíàṣá.
Tí ó bá sí Orísun, kò ní sí àwa. Tí wàá dẹ̀ sí àwa, a lè reach sí àwọn olólùfẹ́ wa jákèjádò. Ó pẹ̀lú àwọn oore ọ̀fẹ́ tá a rí gbà tó jẹ́ kí a gbàgbé àwọn gbogbo tó jẹ́ challenges wa nígbà tí a bẹ̀rẹ̀.
Oore ẹ̀fọ́ náà lámọ̀ rí gbà.
Àmín.
Àmọ́ èwo gan nínú àwọn challenges yìí ló fi yín lákàlàkà tí ẹ fẹ́ share pẹ̀lú àwọn aráalé, àwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ lé o?
Fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà nílé, ẹ tí a bá wò dáadáa, àwa oníṣẹ́ orin kíkọ báyìí àti àwọn tó ń ṣeré, ẹ lè ná bí iye owó tó pọ̀ bíi 3 million kẹ́ fi ṣe project album kan. Tí ẹ bá wá bí album yìí jáde, kò ní tó bí oṣù kan tí album yìí jáde, ẹ ti rí àwọn gbàrọ̀gùdù ẹ̀ níta, and àwọn olólùfẹ́ wa, wọn ò dẹ̀ ní mọ̀ gbàrọ̀gùdù yàtọ̀ sí original. So nígbà tí piracy yẹn bá ti wá lọ bẹ́ẹ̀ yẹn, kò ní jẹ́ kí àwa rí èrè ta lè fi ṣe another music fún yín, ta lè fi lọ ṣe another one fún yín. So àwọn ìyẹn pẹ̀lú major challenges tá a rí wa mọ́. Ayé ti wá di ayé ọ̀làjú báyìí, ayé Nísìnyí báyìí, tẹ bá fẹ́ ra orin wa, tẹ bá ti lọ sí iTunes, tẹ bá ti lọ sí gbogbo àwọn Google, Spotify, lọ́gán lẹ́ gbé jáde, ẹ̀ dẹ̀ ra orin wa ń bẹ̀.
Piracy gan. Lọ́gán ni ó gbé jáde.
In fact, ibi tẹ́bọ̀ tí ìyẹn ti wá mú kí gbogbo làálàá yẹn kó tiẹ̀ tí ó ti di eégún téèyàn fi sẹ́yìn.
Téèyàn fi ìfẹsọ̀ yẹn náà dáa. Erémọdé wo gan lẹ nífẹ̀ẹ́ sí jù? Bí èmi sì mo like tẹ́ńtẹ́, torí mo mọ̀ pé ẹ máa ṣeré pa dáadáa nígbà tẹ́ wà ń kékeré.
Mo ṣeré padà dà. Mo kàn like máa play game nígbà tí mo wà
Irú game wo? Ẹ má sọ fún mi pé pọ̀ tí ni.
Ah, ah, Ṣé mi ò play?
Ẹ̀yin kẹ̀, ẹ fẹ́ máa fọ́n posh fún mi lórí Orísun
Ṣé mi ò play? Ṣé mi ò?
Ṣé bí abi tẹ́ńtẹ́ ni, bí ọba ní adáwọ́jọ, ọba ní àfàágùn?
Okay, yes, mo rántí. Tìǹkó.
Sùwé.
Tìǹkó, tìǹkó, tìǹkó.
Tìǹkó, one one two. Ha, mo dá sí, mo dá sí, mo dá sí, mo dá sí, mo dá sí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bí ẹ ṣe dàgbà. Ṣó rọrùn fún yín? Ṣe bówó ńlé ni? Ẹlòmíì máa ní, "I'm born with a silver spoon." Báwo gan lẹ ṣe dàgbà? Ṣó rọrùn?
Nígbà tí a bí mi, a bí mi sí Fádèyí nílùú Èkó.
Ah! Fádèyí?
Ẹ, nílùú Èkó.
Gbòòsà!
Gbòòsà.
Gbòòsà!
Gbòòsà.
Gbòòsà!
Gbòòsà, gbòòsà.
Tí gbogbo Jacobs.
Honestly.
Hey!
Fádèyí ni a bí mi sí nílùú Èkó. Bàbá mi jẹ́ building contractor. Ìyá mi dẹ̀ jẹ́ káràkátà. Nígbà tí mò ń gbọ́njú dàgbà, màá ní mo bá owó ńlé because daddy ń rí àwọn contract gbà lóríṣiríṣi. In fact, daddy was a traveller. He would just travel so many big companies ní Nigeria tó ń fún wọn ní contract.
Ló fi rọrùn fún yín láti gbégbá orin.
Nígbà yẹn. Ló kì í ṣe yẹn o. Ah,